Káàbọ̀, ẹ kú ọjọ́ ìsinmi. Ẹ káàbọ̀ sórí ètò Àwárí lónìí. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Lórí ètò Àwárí lénìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní pé a ó máa ṣe àyẹ̀wò nípa ìjọba Ọlọ́run. Òun náà la ó máa gbé yẹ̀wò lónìí yìí. A ó sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run. Kí ni ìtumọ̀ ìjọba Ọlọ́run? Báwo ni ìjọba Ọlọ́run ṣe rí? Ẹ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tí ó kọjá, a sọ̀rọ̀ nípa ìlú ọ̀run gẹ́gẹ́ bí ilé wa, ṣùgbọ́n kì í ṣe ìlépa wa. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ṣàlàyé, a jẹ́ kí gbogbo wa mọ̀ wípé ìlú ọ̀run ni ibi tí ẹnikẹ́ni tó bá ti fi ayé rẹ̀ fún Jésù ń gbé. Ìlú ọ̀run jẹ́ ibi tí à ń gbé lọ́wọ́lọ́wọ́. Ìlú ọ̀run ni ibi tí Jésù mú wa lọ sí nígbà tó ń sọ pé ó ní òun lọ láti pèsè àyè sílẹ̀ fún wa, pé níbi tí òun wà, pé àwa yóò wà níbẹ̀ pẹ̀lú òun. Bíbélì ni ó dẹ̀ padà dé nígbà tó jíǹde, ó dẹ̀ kọ́ àwọn tí ó ti kú ṣùgbọ́n tí wọ́n ní ìrètí pé wọ́n gbàgbọ́ nu Jésù Kristi kí wọ́n tó kú. Bíbélì ní pé gbogbo wọn jíǹde pẹ̀lú Jésù Kristi lọ́jọ́ tí Jésù jíǹde. Wọ́n dẹ̀ jọjọ ṣe kí ni o, wọ́n jọ lọ sí ìlú ọ̀run. Jésù náà dẹ̀ sọ, ó ní ẹnikẹ́ni tó bá ti ní ìgbàgbọ́ nínú, ó ní ibi tóun bá wà, ó ní àwọn náà máa wà ńbẹ̀ pẹ̀lú ẹ̀. Ìdí nìyẹn tí ó fi jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tí ó kọjá, tí a fi jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé ẹnikẹ́ni tó bá ti fi ayé rẹ̀ fún Jésù, ẹnikẹ́ni tó bá ti gba Jésù, tó ti ní ìyè àìnípẹ̀kun, ọ̀run kì í ṣe ilé tó ń lépa, ṣùgbọ́n ọ̀run ni ilé tó dé sí ní ọjọ́ tí ó gba ìyè àìnípẹ̀kun. Má dẹ̀ gbàgbé, nígbà tá a bẹ̀rẹ̀ ètò Àwárí, a sọ̀rọ̀ nípa ìyè àìnípẹ̀kun. A jẹ́ kó yé wa pé ìmọ̀ wípé Jésù gangan ni Ọlọ́run tó dá ọ̀run òun ayé, pé Jésù ni ọmọ Ọlọ́run, òun ló mú wa, òun ló pé ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ ló wá sọ wá di ọmọ pẹ̀lú rẹ̀. Èyí gangan là ń pè ní ìyè àìnípẹ̀kun. Ó dáa, lónìí yìí a ó máa tẹ̀síwájú ní àwọn àwárí tó ń bọ̀, a ó dẹ̀ tún máa ṣàlàyé dáadáa, torí tá bá ní a fẹ́ sọ̀rọ̀ nípa ìjọba ọ̀run, ọ̀rọ̀ ìjọba ọ̀run ó jẹ́ ọ̀rọ̀ tó tóbi, ọ̀rọ̀ tó làmìlaka, ọ̀rọ̀ tó kún fún ìjìnlẹ̀. So ní lórí ètò tòní, a ó bẹ̀rẹ̀ lórí kí ni ìtumọ̀ ìjọba Ọlọ́run àti wípé báwo ni èèyàn ṣe lè dé ìjọba Ọlọ́run. Àwọn wo ló wà ní ìjọba Ọlọ́run? Báwo ni ìjọba Ọlọ́run ṣe rí gan? Àwọn nǹkan táwọn máa wò nínú ètò tòní nìyẹn. Ṣùgbọ́n ká tó lọ sí abala orin, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, a ò lè ṣe ká má kọrin. Ẹ jẹ́ ká wo ohun tí ìwé mímọ́ ní sọ fún wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Róòmù, Róòmù orí 14, ẹsẹ̀ 17. Nítorí ìjọba Ọlọ́run kì í ṣe ti ọ̀ràn nǹkan jíjẹ tàbí nǹkan mímu. Ó ní ọ̀ràn òdodo, àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Hallelujah. Nígbà tá a bá padà bọ̀, a ó ṣe àyẹ̀wò kí ni ìtumọ̀ ibi tá a jẹ̀ ká fún wa sí. Ó ní wípé kì í ṣe ọ̀rọ̀ nǹkan jíjẹ tàbí nǹkan mímu. Ó ní ṣùgbọ́n ó jẹ́ ọ̀rọ̀ nǹkan òdodo, àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn máa ṣe àyẹ̀wò rẹ̀ nígbà tá a bá padà dé láti abala orin. A ó wò pé kí ni ìtumọ̀ ìjọba Ọlọ́run gangan. Ẹ jẹ́ máa bá wa lọ nínú orin tí a ní fún wa lénìí. Bá ṣe fẹ́ gbọ́ orin, mo fẹ́ ká fi ọkàn wa bá lọ, nítorí pé ó sọ̀rọ̀ nípa ayọ̀ wa nínú Jésù Kristi. Ara àwọn nǹkan tí a dẹ̀ ń sọ pé ìjọba Ọlọ́run jẹ́ nìyẹn. Ó ní ìjọba Ọlọ́run ní ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká máa gbádùn Jésù gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ orin yìí lọ.
Aláyọ̀ ni wá. Jésù láyọ̀ wá o, ẹ wá bá wa yọ̀. Eh, eh, Jésù láyọ̀.
In Him we live, we move, everything. Aláyọ̀, aláyọ̀ ni wá, àwa yọ̀ máa yọ̀ o, Jésù láyọ̀ wá, ẹ wá bá wa yọ̀. Aláyọ̀ ni wá o, àwa yọ̀ máa yọ̀, Jésù láyọ̀ wá, ẹ wá bá wa yọ̀. Jésù láyọ̀ gbogbo wa, eh. Jésù láyọ̀ gbogbo wa o. Ó dìde ní sálú ọ̀run, ó wáyé, ó wára wá padà kó fún wa láyọ̀ dípò ẹkún. Ó wáyé nítorí àwa káwa lè ní ìyè, ó foríra dé ẹ̀gún torí àwa. Ah, ẹ̀mí ìyè tó fi sínú wa ló jẹ́ káwa máa yọ̀ o. Ah, aláyọ̀, aláyọ̀, aláyọ̀ làwa o, ẹ wá wòran wa.
Ẹ wá
Ìran aláyọ̀ náà mi wò wọn kì í wòran ẹlẹ́kúnṣẹ́ gbọ́ ẹ wá wá. Aláyọ̀ ni wá o, Jésù láyọ̀ wá. Jésù, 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 Jésù láyọ̀ gbogbo wa. Tiwa Jésù láyọ̀ àwa o. Everybody, Jésù láyọ̀ wá. Gbogbo bí tí a bá tẹ̀ la ó gbà fún wa nílẹ̀ yìí ní. Torí a jẹ́ aláyọ̀ látòwúrọ̀ títí dalẹ́, kò sẹ́kún. Kò sẹ́kún, kò sẹ́kún, wọn ò lékè yẹ̀yẹ́ lágọ̀ọ́ tà wá. Oh, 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 oh.
Ẹ wá bá wa yọ̀. Hallelujah. Aláyọ̀ ni wá, ní aláyọ̀ ni wá. Ẹ̀yin náà ẹ wá bá wa yọ̀. Kí là ń sọ̀rọ̀ nípa ẹ̀? À ń sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run. Ní ìjọba Ọlọ́run, ó kún fún ayọ̀ lójoojúmọ́. Kò sí ijọ́ kan tí ìbànújẹ́ wà ní ìjọba Ọlọ́run. Níbi ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn, ẹ jẹ́ ká padà síbẹ̀. Lónìí, a ó ṣe àyẹ̀wò dáadáa kí ni ìtumọ̀ ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ ká tún kà lẹ́ẹ̀kan sí ìwé Róòmù orí 14 ẹsẹ̀ 17. Ó ní nítorí ìjọba Ọlọ́run kì í ṣe ọ̀ràn nǹkan jíjẹ tàbí nǹkan mímu. Ó ní ó jẹ́ ọ̀ràn òdodo, àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Tí nǹkan tá a kà yìí tó bá yé wa dáadáa, Bíbélì ní pé kì í ṣọ̀rọ̀ nǹkan jíjẹ tàbí ọ̀rọ̀ nǹkan mímu. Ó ní à ń sọ̀rọ̀ nípa òdodo, à ń sọ̀rọ̀ nípa àlàáfíà, à ń sọ̀rọ̀ nípa ayọ̀. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a bá kó papọ̀ ní ìtumọ̀ ìjọba Ọlọ́run. Tá a bá ní pé èèyàn jẹ́ olódodo, pé èèyàn ní àlàáfíà, pé èèyàn dẹ̀ tún ní ayọ̀, ẹnikẹ́ni tó bá ti ní nǹkan mẹ́ta yìí, Bíbélì sọ pé irú ẹni bẹ́ẹ̀ ó wà ní kíni o, ó wà nínú ìjọba Ọlọ́run. Nítorí ìtumọ̀ ìjọba Ọlọ́run nìyẹn. A dẹ̀ jẹ́ kó yé wa ibi tí nǹkan mẹ́ta yìí níbi tó farapamọ́ sí. Ó ní ìjọba Ọlọ́run jẹ́ ọ̀ràn òdodo, àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé níbo ni ìjọba Ọlọ́run wà? Ìjọba Ọlọ́run wà nínú ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá máa dé ìjọba Ọlọ́run, ó gbúdọ̀ kọ́kọ́ ṣe kíni? Ó gbúdọ̀ kọ́kọ́ dé inú ẹ̀mí mímọ́ kó tó lè rí i pé ó jẹ́ ẹni tó máa jẹ́ olódodo, ó jẹ́ ẹni tó máa ní ayọ̀, ó jẹ́ ẹni tó máa ní àlàáfíà. Bóyá tó bá di ọ̀sẹ̀ tó ń bẹ̀, á farabalẹ̀ mú àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kí ni ìtumọ̀ olódodo? Ta ni Ọlọ́run mọ̀ gẹ́gẹ́ bí olódodo? Tá bá ní pé èèyàn jẹ́ olódodo, kí ni Bíbélì sọ nípa òdodo? Tó bá tún yá, a ó sọ̀rọ̀ nípa ayọ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa ayọ̀, pé ayọ̀ ọmọ Ọlọ́run, kí ni ìtumọ̀ ayọ̀ ọmọ Ọlọ́run? Ẹlòmíín rò pé nígbà tí inú wa bá ń dùn nítorí pé a ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò àbí torí pé a ṣẹ̀ṣẹ̀ kọ́lé, pé ẹnìyẹn ó ní ayọ̀. Irọ́. Ayọ̀ ìjọba Ọlọ́run kọjá ohun tí a fojú rí. Òun ló ṣe sọ, ó ní kò ń sọ̀rọ̀ nǹkan jíjẹ tàbí ọ̀rọ̀ nǹkan mímu. Ayọ̀ ìjọba Ọlọ́run, Bíbélì ni ó wá láti inú. Ìyẹn ni pé ayọ̀ yìí kò kí ń tán, kò kí ń ní ìparí. Kò sí nǹkan tó wù kéèyàn lè máa là kọjá. Ẹnikẹ́ni tó bá ti ní irú ayọ̀ tá à ń sọ, inú ẹ̀ máa máa dùn ní gbogbo ọjọ́. Ayọ̀ yìí ó wà ń bẹ̀ títí ayérayé, títí láéláé lẹ́nu yẹn ló máa ní ayọ̀ nínú rẹ̀. Nítorí kí ni? Ìjọba Ọlọ́run jẹ́ ìjọba tó jẹ́ pé kò lópin, ìjọba tí ò ní ìparí ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti wà nínú ìjọba yìí, ẹnikẹ́ni tó bá ti gbé ìjọba yìí wọ̀, irú ẹni bẹ́ẹ̀, Bíbélì ni pé ó ní ayọ̀ títí ayérayé. Irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ẹni tó máa sunkún lé ní tá rẹ́rìn láéláé. Ìjọba Ọlọ́run jẹ́ ìjọba tó kún fún ayọ̀ ní ojoojúmọ́.
A bá sọ̀rọ̀ nípa àlàáfíà náà, àwọn nǹkan wọ̀nyí lẹ́yọ̀kọ̀ọ̀kan, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa mú wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́sẹsẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ibi tí àwọn nǹkan yìí farapamọ́ sí. Ó ní nínú ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé ìjọba Ọlọ́run wà níbo? Ó wà nínú ẹ̀mí mímọ́. Ẹ má gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa ìjọba ọ̀run, nítorí nǹkan méjì yìí ni a máa ń rò pé nǹkan kan náà ni. Lóòótọ́ nǹkan kan náà ni, ẹ má jẹ́ àṣìtú, nǹkan kan náà ni, ṣùgbọ́n ìkan wà nínú ìkan. Ìdí tí mo fi sọ pé ìyàtọ̀ wà ńbẹ̀ nìyẹn. Ìkan wà nínú ìkan. Ìjọba Ọlọ́run, òun ni ó sọ ibi àkóso Ọlọ́run, òun ló sọ gbogbo nǹkan tí Ọlọ́run jẹ́ àti gbogbo nǹkan tí Ọlọ́run ṣàkóso lé lórí. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú ọ̀run, ìlú ọ̀run ni ibi tí, báwo ni mo ṣe lè fi kíní ìṣàpẹẹrẹ? Ìlú ọ̀run ni ibi tí Ọlọ́run gbé ìtẹ́ rẹ̀ kalẹ̀ sí láàárín àwọn ènìyàn. Ẹ má gbàgbé, nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìyè àìnípẹ̀kun, mo sọ fún yín pé Jésù, pé Ọlọ́run nígbà tó wọ àwọ̀ ènìyàn wá, nígbà tó Ọlọ́run wá ní àwọ̀ ènìyàn ni à ń fi ń pè é ní Jésù Kristi. Ẹ má dẹ̀ gbàgbé pé Jésù Kristi kan náà ni ọba ọ̀run lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyẹn ni ìlú ọ̀run tá a sọ pé à ń lé, tí ojú wa ti ṣí sí ní ọ̀sẹ̀ tó kọjá pé ìlú ọ̀run ò ń ṣe ibi tá à ń lé, ṣùgbọ́n ibẹ̀ ni à ń gbé lọ́wọ́lọ́wọ́. Jésù ni alákòóso ìlú ọ̀run lọ́wọ́lọ́wọ́. Hallelujah. Jésù ni alákòóso ìlú ọ̀run lọ́wọ́lọ́wọ́. Tádẹ ni Jésù? Jésù ni Ọlọ́run tó wá ní ẹran ara. Ìyẹn ni pé Ọlọ́run náà ni Jésù Kristi. Jésù Kristi náà ni Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run farahàn gẹ́gẹ́ bí ènìyàn tó wọ àwọ̀ ènìyàn la fi ń pè ní Jésù Kristi. Hallelujah. So ìjọba Ọlọ́run wá jẹ́ gbogbo ibi tí Ọlọ́run ṣe mọ̀. Ọ̀run jẹ́ ìkan lára ibi tí ìjọba Ọlọ́run jẹ́. Nínú ayé yìí, ìjọba Ọlọ́run wà nínú ayé yìí. Báwo ni ìjọba Ọlọ́run ṣe wà nínú ayé yìí? Bíbélì ní pé ìjọba Ọlọ́run wà nínú ẹ̀mí mímọ́. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti gba Jésù Kristi, tó ti gba ìyè àìnípẹ̀kun, Bíbélì ní pé ẹ̀mí mímọ́ ń gbé inú rẹ̀. Ìyẹn ni pé ẹni bẹ́ẹ̀ ń gbé ìjọba Ọlọ́run káàkiri. Ṣé ti wá rí i pé ìjọba Ọlọ́run kọjá nǹkan tí a rò pé ó jẹ́ pé ìlú kan níbì kan tá à ń lọ nígbà tá a bá kú ni? Rárá, ìjọba Ọlọ́run jẹ́ ibi tí ò ní, kò ń ṣe ibi tá a dé sójú kan tàbí tó wà ní ọ̀nà ibì kan tá ò mọ̀ ń pa ẹ̀. Rárá, ìjọba Ọlọ́run ni gbogbo nǹkan tí Ọlọ́run jẹ́ àti ìbáṣepọ̀ Ọlọ́run sí ènìyàn. Òun ló ṣe ń sọ pé ó wà nínú ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3 sí 5. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ńbẹ̀. Bíbélì ń sọ̀rọ̀ yẹ, alàgbà Farisí kan lọ bá Jésù, à ń pè ní Nikodémù. Ó lọ bá Jésù, ó ní, "Olùkọ́ni," ó ní, "àwa mọ̀ pé kò sẹ́ni tó lè máa ṣe irú nǹkan tẹ̀ ń ṣe yìí tí ò bá ń ṣe pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀." Jésù wá dá a lóhùn. Ó ní wípé, ẹ gbọ́, ó ní Jésù bá gba ọ̀rọ̀ mọ́ lẹ́nu, ó ní, "Mo fẹ́ kí o mọ̀ dájúdájú pé ẹnikẹ́ni tí a kò bá tún bí láti ọ̀run kò lè rí ìjọba Ọlọ́run." Ó ní ẹnikẹ́ni tí a ò bá tún bí láti ọ̀run, ó ní kò lè ṣe kíni, kò lè rí ìjọba Ọlọ́run. Ìyẹn ni pé ìjọba Ọlọ́run, torí ẹ jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ yẹn fún mi. Nígbà tí Nikodémù wá bá Jésù, ó ní àwa mọ̀ pé kò sẹ́ni tó lè ṣe àwọn nǹkan tó ń ṣe tí ò bá ń ṣe pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Jésù wá ń jẹ́ kó yé wípé nǹkan tí mò ń ṣe, ó ṣeé ṣe fún mi nítorí pé èmi ń gbé ìjọba Ọlọ́run kiri. Jésù wá sọ fún, ó ní kò sí ẹnikẹ́ni tó lè ṣe nǹkan tí mò ń ṣe. Ìyẹn ni pé kò sí ẹnikẹ́ni tó lè rí ìjọba Ọlọ́run tẹ̀yin rí nínú mi yìí. Kò sí ẹnikẹ́ni tó lè rí tí ò bá ń ṣe pé a tún bí láti ọ̀run wá. Ó wá ya Nikodémù lẹ́nu, ó ní, àà, ó ní báwo ni èèyàn ṣe fẹ́ di àtúnbí? Ó ní ṣé èèyàn máa padà lọ sínú ìyá ẹ̀ ni tí wọ́n á wá tún bí ni àní báwo? Jésù wá ní, àà, jẹ́ kí n ṣàlàyé fún ẹ dáadáa. Ó yẹ, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 5. Ó ní, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 5. Ó ní Jésù dáhùn wípé, "Mo fẹ́ kí o mọ̀ dájúdájú pé ẹnikẹ́ni tí a kò bá fi omi àti ẹ̀mí bí kò lè wọ ìjọba Ọlọ́run." Ìyẹn ni pé ẹni tí a bá bí nípa ti ẹran ara, kí ló ń jẹ́? Ó ní ẹran ara ní í ṣe. Ó ní ti ẹran ara ni. Ẹni tí a bá bí nípa ti ẹ̀mí, kí ni o? Ó ní ti ẹ̀mí ni. Ìyẹn ni pé kí èèyàn tó lè jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run, ìyẹn ni pé ìjọba Ọlọ́run jẹ́ ogún ìní Ọlọ́run àti fún àwọn ènìyàn Ọlọ́run. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá ti wà pẹ̀lú Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ó ti wà ní ìjọba Ọlọ́run, òun náà ti pẹ̀lú àkóso Ọlọ́run. Ẹ má gbàgbé, mo sọ pé ìjọba Ọlọ́run ni àkóso Ọlọ́run, ibi àkóso tí Ọlọ́run ní ipá àti agbára lé lórí. Kò dẹ̀ síbi tí Ọlọ́run ò ní ipá àti agbára lé lórí. Tó tá bá ń sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run, à ń sọ̀rọ̀ nípa agbára Ọlọ́run lórí ohun gbogbo. Hallelujah. So Jésù wá ń sọ níbí, ó ní kò ṣeé ṣe Kéèyàn wọ inú agbára yìí, kò ṣeé ṣe kéèyàn wọ inú ìjọba yìí tí ò bá ń ṣe pé a tún èèyàn bí nípasẹ̀ ti ẹ̀mí. Ìyẹn ni pé irú ẹnikẹ́ni tó bá máa jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run yìí, a gbúdọ̀ bí i nípa ti ẹ̀mí. Ìyẹn ni pé ìbí tí a bí wa gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara yìí kò tó láti wọ tàbí láti ní ipa nínú ìjọba Ọlọ́run. Ó ní pé a gbúdọ̀ bí ẹnikẹ́ni tó bá máa ní ipa àti ìpín nínú ìjọba Ọlọ́run, a gbúdọ̀ bí nípa ti omi àní ti ẹ̀mí mímọ́. Òun ló fi pè ní àti ẹ̀mí mímọ́, torí nígbà yẹn, nígbà tí Jésù, ẹni tí Jésù ń bá sọ̀rọ̀ yìí, akẹ́kọ̀ọ́ ìlú Ísírẹ́lì ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣí ẹsẹ̀ yìí tú tí wọ́n ní pé ẹnikẹ́ni tí wọn ò bá ṣe ìrìbọmi fún pé kò lè rí ìjọba Ọlọ́run. Irọ́ ńlá gbáà ni. Ẹ jẹ́ ká jọjọ wo nǹkan tí Bíbélì sọ. Ó ní ẹnikẹ́ni tó bá máa wọ ìjọba Ọlọ́run, ó ní a gbúdọ̀ bí nípasẹ̀ ti omi àti ẹ̀mí mímọ́. Nígbà tí Jésù bá ń sọ̀rọ̀ nípa omi, ó ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ gangan. Kò sọ pé bóyá wọ́n á kó omi kan síbì kan pé ìgbà téèyàn bá wọnú ẹ̀ tó tó jáde nìkan. Rárá, ìbámtísí omi kọ́ ló máa sọ bóyá èèyàn máa dọ́run àbí èèyàn ò ní dé ọ̀run. Ẹ má dẹ̀ gbàgbé pé ọ̀run yẹn náà là ń dé ní kété tá a bá ti gbàgbọ́ nu Jésù Kristi. So òun ni Jésù wá ń ṣàlàyé fún wípé ẹnikẹ́ni tó bá máa ní ìpín nínú ìjọba ọ̀run yìí, ó ní ó gbúdọ̀ ṣe kí ni? A gbúdọ̀ fi ẹ̀mí bí irú ẹni bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìyẹn ni pé bíbí ẹran ara yìí kò lágbára àti mú èèyàn ní ìpín nínú ìjọba Ọlọ́run. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá máa ní ìpín nínú ìjọba Ọlọ́run, ó gbúdọ̀ ṣe kí ni? Ó gbúdọ̀ di àtúnbí nípasẹ̀ ti ẹ̀mí mímọ́. Òun la ṣe sọ pé ìjọba yìí ó wà nínú ẹ̀mí mímọ́, nítorí nígbà tí ẹ̀mí mímọ́ bá wá ti bí irú ẹni bẹ́ẹ̀, ìgbà yẹn ni irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe wà, òun náà á wá darapọ̀ mọ́ ẹ̀mí mímọ́ nínú ìjọba yìí. Hallelujah. Ẹ kí kí tá bá dẹ̀ wo, tá bá sọ̀rọ̀ nípa àǹfààní ìjọba Ọlọ́run, ìjọba Ọlọ́run ò ń ṣe nǹkan tó yẹ kéèyàn má, kò ń ṣe nǹkan tí ò yẹ kéèyàn má ṣe alábàápín nínú ayé yìí. Ẹ jẹ́ kí n fún wa ní àǹfààní díẹ̀ ká tó wá lọ sí bí a ṣe lè wọ ìjọba Ọlọ́run. Ẹ wo nǹkan tí Bíbélì sọ ní ìwé Lúùkù orí 14 ẹsẹ̀ 20. Ó ní ṣùgbọ́n bí ó bá jẹ́ ọwọ́ Ọlọ́run ni mo fi ń lé ẹ̀mí èṣù jáde, á jẹ́ pé ìjọba Ọlọ́run ti dé bá yín. Jésù wá ń jẹ́ kó yé wọn wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni mo lé ẹ̀mí èṣù jáde, á jẹ́ wípé ìjọba Ọlọ́run ti dé bá yín. Ìyẹn ni pé ìjọba Ọlọ́run máa ń farahàn tá a bá rí ẹnikẹ́ni tó ní agbára àti lé ẹ̀mí èṣù jáde. Ẹ tún wò ó ní ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 2, ó ní ó rán wọn láti wàásù ìjọba Ọlọ́run àti láti ṣe ìwòsàn. Ìyẹn ni pé nígbà tí wọ́n ń wàásù ìjọba Ọlọ́run, wọ́n ń ṣe ìwòsàn. Ìyẹn ni pé nínú ìjọba Ọlọ́run ìwòsàn wà ńbẹ̀. Kò sí onírúurú àìsàn yòówù kéèyàn lè ní ní ayé yìí. Bí dókítà ní pé kò gbóògùn, ẹnikẹ́ni tó bá ti wà ní ìjọba Ọlọ́run, ẹni yẹn ní agbára àti ìwòsàn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń wò mí nílé, bóyá ó ní àìsàn kan tàbí ohunkóhun tẹ́ ẹ mọ̀ pé ẹnikẹ́ni ń bá yìí, àbí ẹ̀yin tẹ́ ń wò mí lẹ̀ ń bá àìsàn yìí, nítorí èmi jẹ́ ajogún ìjọba Ọlọ́run, èmi fẹ́ bá àìsàn yẹn sọ̀rọ̀ kó lè yé yín, torí nǹkan tá à ń sọ yìí kì í ṣe nǹkan inú ìwé. À ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé, à ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń tún ayé ṣe. Nítorí èmi jẹ́ ajogún ìjọba Ọlọ́run, èmi bá tẹ́ bá bẹ́ ṣe wà nílé, tẹ́ bá gbàgbọ́ nínú mi, tẹ́ bá rí ohunkóhun tó dàbí àìsàn nínú àgọ́ ara yín, tó bá dàbí àgọ́ àìsàn nínú ẹran ara yín, èmi ń bá àgọ́ àìsàn náà sọ̀rọ̀ nípasẹ̀ orúkọ Jésù pé kí àìsàn náà kó máa pòórá nínú ayé yín, nítorí èmi jẹ́ ọmọ ìjọba Ọlọ́run. Inú wa dùn láti tún gba ẹ̀rí látẹ̀dọ̀ yín, nítorí pé àìsàn náà ti lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ẹ tún wo àwọn nǹkan míì tí ó tún wà nínú ìjọba Ọlọ́run. Oríṣiríṣi nǹkan ló wà nínú ìjọba Ọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kàn tún mú kan sí fún wa. Ó ní ẹ jẹ́ ká wo ìwé Matthew orí 5 ẹsẹ̀ 3. Ó ní ayọ̀ ń bẹ fún àwọn tí ó jẹ́ òtòṣì ti ẹ̀mí, nítorí tiwọn ni ìjọba Ọlọ́run. Ibí gan ni màá wá ti mú wọlé wọ báwo ni èèyàn ṣe lè wọ inú ìjọba Ọlọ́run. Ó nǹkan tí ò le rárá ni. Ó ní wípé àfi tí a bá ti pasẹ̀ ẹ̀mí bí yín. Ó ní tí ó bá ń ṣe pé a ti pasẹ̀ ẹ̀mí bí yín, ó ní ẹ̀yin ò lè jẹ́ ará ìjọba Ọlọ́run. Báwo dẹ̀ a ṣe lè ti pasẹ̀ ẹ̀mí bí wa? Ìyẹn ni wípé ká gba iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́. Kí ni iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́? Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́ sí wa lónìí náà ni wípé Jésù ti kú, ó sì ti jíǹde lọ́jọ́ kẹta. Ẹ̀mí mímọ́ náà sì wà níwájú yín léyìn nípasẹ̀ ẹnu mi tó ń gbà sọ sí yín wípé Kí ẹ gbàgbọ́ nínú Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín. Níjọ́ tẹ́ bá ti gba òtítọ́ yìí nínú ọkàn yín, tẹ́ dẹ̀ fẹ́nu ara yín jẹ́wọ́ wípé Jésù Kristi ni Olúwa àti Olùgbàlà yín, ó ní níjọ́ náà ni ìyè àìnípẹ̀kun wọnú yín lọ. Nígbà tí ìyè àìnípẹ̀kun bá wọnú yín lọ, ìyè àìnípẹ̀kun yìí gangan ni agbára ẹ̀mí mímọ́ tó ń tún yín bí. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá ti wà láyé tó ní ìyè àìnípẹ̀kun, irú ẹni bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ ń gbénu rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ti jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbọ́ mi nílé yìí, tó bá yẹ pé a rí ẹnikẹ́ni tí ò tí ì jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run, nǹkan tó léwu jáì ni, nítorí pé inú ayé yìí yóò dàbí ìpọ́njú fún èèyàn ni. Tìkí tí ẹ̀ tí wọ́n ń ṣe nínú ayé yìí nìkan, ṣùgbọ́n téèyàn bá tún wá pojú dé, èèyàn tún wá ní ní ìrètí, èèyàn ò ní ní ìrànlọ́wọ́ kankan títí ayérayé. Kò dẹ̀ ní dáa kí ìgbésí ayé wa ó rí bẹ́ẹ̀, nítorí tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run, à ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé tó dùn, ìgbésí ayé tó rẹwà nínú ayé yìí àti ní ayé tó ń bọ̀. Tá bá rí ẹnikẹ́ni tó wà nílé tó ń gbọ́ mi tí a ò tí ì jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run, tó dẹ̀ wù wá ká jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run, nǹkan tí ò le rárá ni. Ẹ kàn gbọ́wọ́lé àyà yín níbi tẹ́ wà yẹn, kẹ́ dẹ̀ máa wí tẹ̀lé mi wípé Jésù Olúwa, mo gbàgbọ́ nínú rẹ pé o kú fún mi, pé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gbà pé ìyè àìnípẹ̀kun wọnú mi lónìí, èmi náà sì ti jẹ́ ara àti alábàápín nínú ìjọba Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó ti tán, ẹ̀yin náà ti di alábàápín nínú ìjọba Ọlọ́run náà nìyẹn. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú nínú àwọn kí ni ìtumọ̀ kókó inú ìjọba Ọlọ́run yìí. Ṣe pé lónìí mo kàn fi ṣe ìfáàrà fún wa ni, ṣùgbọ́n ká tó lọ, màá ní láti màá ṣàlàyé nǹkan kan fún wa nípasẹ̀ ìjọba Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká wo ìwé Luke orí 18 ẹsẹ̀ 16. Ẹsẹ̀ tí wọ́n ó kà kẹ́yìn ní ẹsẹ̀ tí wọ́n ó kà tá ó fi ká ètò yìí lẹ̀ lélẹ̀. Ó ní ṣùgbọ́n Jésù pè wọ́n, ó ní ẹ jẹ́ kí àwọn ọmọdé wá sí ọ̀dọ̀ mi, ẹ má dá wọn dúró, nítorí irú wọn ni ìjọba Ọlọ́run. Ìyẹn ni pé tí ẹ bá máa jẹ ìgbádùn ìjọba Ọlọ́run nínú ayé yìí, Jésù ti sọ̀rọ̀ níbí, ó ti fún yín ní kókó irú ìgbésí ayé tẹ́ máa gbé ní ayé yìí. Ó nítorí irú wọn. Jésù ò sọ pé ọmọdé nìkan ni ìjọba Ọlọ́run wà fún, ó ní irú. Wọ́n sọ̀rọ̀ nípa ìhùwàsí ọmọdé. Ìhùwàsí ọmọdé ló máa ń mú kéèyàn jẹ ìgbádùn ìjọba Ọlọ́run. Nítorí ìjọba Ọlọ́run ohun àdìtú ni fún àwọn ènìyàn tó wà ní ayé yìí. Àbí báwo la ṣe fẹ́ ṣàlàyé? Èmi tí mo wà nínú stúdíò tí mo dẹ̀ sọ̀rọ̀ láti bí ẹni tí ó dẹ̀ ti wà lórí àkéte àìsàn fún bí odidi ọdún 2 tí àwọn dókítà ò rí nǹkan kan ṣe sí, nítorí pé mo kàn sọ̀rọ̀ láti bí ọ̀rọ̀ mi dẹ̀ lọ sínú ẹran ara ẹ̀, ó dẹ̀ fún ní okun àti agbára, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde rìn. Báwo la ṣe lè ṣàlàyé ìyẹn sí ẹni tí ò lójú, tí ò lójú rárá láti inú oyún? Bíbélì ní pé Jésù dẹ̀ po iyẹ̀pẹ̀ pọ̀, ó dẹ̀ lẹ̀ mọ́ lójú, ó dẹ̀ ní kó lọ fọ ojú ẹ̀, ó dẹ̀ ríran. A bá ń sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run, à ń sọ̀rọ̀ nípa ohun àdìtú tí ọgbọ́n ènìyàn ò lè gbé. So àwa gẹ́gẹ́ bí ènìyàn nínú ayé yìí, lóòótọ́ a ti jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ nítorí pé a ti gbàgbọ́ nu Jésù Kristi. Ó ní ṣùgbọ́n a ní láti mọ̀, ó gbúdọ̀ yé wa wípé tá bá máa jẹ àǹfààní ìjọba Ọlọ́run, a gbúdọ̀ ní ìwà ọmọdé. Kí dẹ̀ ni ìwà ọmọdé? Ọmọdé máa ń gbẹ́kẹ̀lé bàbá rẹ̀ fún gbogbo nǹkan. Ọmọdé ò kì í ṣe mo mọ̀ tán. Ọmọdé máa ń ṣe kí ni? Ó máa ń wojú bàbá rẹ̀ fún gbogbo nǹkan, ó máa ń kẹ́kọ̀ọ́. Ẹni tá a bá pè ní ọmọdé, ó ṣe èèyàn tí ò mọ nǹkan kan tó fẹ́ mọ nǹkan. Ìyẹn ni pé ẹni tó ní ìrẹ̀lẹ̀ àti fẹ́ kẹ́kọ̀ọ́. Ìyẹn ni pé tẹ́ ẹ bá máa jẹ ìgbádùn ìjọba Ọlọ́run, ẹ gbúdọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ dáadáa láti kọ́ ẹ̀kọ́. Nítorí pé nígbà tí ẹ bá ń kọ́ ẹ̀kọ́ nípa ìjọba Ọlọ́run, nígbà náà lẹ́yìn náà ó lè mọ̀, lẹ́yìn ó lè mọ̀, lẹ́yìn lè rí i pé àṣọ nǹkan tẹ̀mí náà lè ṣe ni, èmi ò mọ̀, jẹ́ kémi náà lọ fi sí ìṣe. Bíbélì ní pé Jésù Kristi ń rìn lórí omi, ó lọ bá àwọn ọmọ ẹ̀yìn lórí omi, ó ń fẹsẹ̀ ara ẹ̀ rìn lórí omi. Àwọn ọmọ ẹ̀ Pétérù pé ó ní olùkọ́ni, ó ní ṣé kẹ́mi náà máa bọ̀ bí? Jésù ní máa bọ̀. Nítorí kí ni? Ó ní ọkàn ọmọdé. Kò sọ pé kí ni, kí ló wà ń bẹ̀, àwa náà lè ṣe, ṣèbáwa àwa la lé ẹ̀mí èṣù jáde ń jẹta, kí ló wà ń bẹ̀? Ẹ mọ̀, ẹlòmíì nǹkan tí ò tí ì tó, á máa sọ pé òun ti tó bẹ́ẹ̀. Irú ìgbésí ayé bẹ́ẹ̀ kò lè jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan ló máa ṣe tí ò ní rí ṣe. Nítorí kí ni o? Àmì ìgbéraga ṣì wà nínú ayé ẹ̀. Ẹnikẹ́ni tó bá máa gbádùn ìjọba Ọlọ́run dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìwà bí ọmọdé, ẹni tó ṣetán láti kọ́ ẹ̀kọ́.
Láti kọ́ ẹ̀kọ́ pé ó yẹ ẹ kí ni Bíbélì sọ nípa kíní, báwo ni màá ṣe ní irú nǹkan tí ok, ẹ kọ́ wa lénìí. Mo fẹ́ yẹ kẹ́ di eléyìí mú. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ alábàápín nínú ìjọba Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ àìsàn ò lágbára lé lórí. Kì í tún wá ṣe pé àìsàn ò lágbára lé lórí nìkan, òun fúnra ẹ̀ lágbára lórí àìsàn, nítorí lára ìtumọ̀ ìjọba Ọlọ́run òun ni àlàáfíà. Ohunkóhun tó bá ti mú àlàáfíà kúrò nínú ayé èèyàn kì í ṣe ara nǹkan ìjọba Ọlọ́run. Ìdí nìyẹn tẹ́ fi ní àṣẹ lórí ohun gbogbo. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, tá bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ mi tó dẹ̀ wà lábẹ́ àìsàn kan àbí òmíràn, mo pa á láṣẹ ní orúkọ Jésù, agbára Ọlọ́run kó tún ara rẹ̀ ṣe, ìmọ́lẹ̀ Ọlọ́run kó wọnú àgọ́ ara rẹ̀ lórúkọ Jésù Kristi, Jésù Olúwa wa. Inú wa dùn láti gba àwọn ẹ̀rí tàbí ìbéèrè yín náà. Ẹ lè fi kàn sí wa lórí àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yín. Lórí ibi tá ó ti máa pa ojú rẹ̀ dé lórí ètò tòní ní. Nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa ṣe àwárí sí i nípa ìjọba Ọlọ́run. Kí ni ìtumọ̀ ìjọba Ọlọ́run? Gẹ́gẹ́ bí mo ti sọ, a sọ̀rọ̀ nípa òdodo, a sọ̀rọ̀ nípa ayọ̀, a sọ̀rọ̀ nípa àlàáfíà. Ní tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú. Ó dàbọ̀.
Àwárí ìyè àìnípẹ̀kun nínú Kristi.